Lawyer have reviewed the whole matter and I know, I mean, where likely to go. So
Inú mi dùn gbọ́n lẹ́yìn tí dá sí. Yomi ló sọ fún mi. Inú mi dùn gan. I'm very happy to see you. Ẹ kú àtijọ́. Ẹ ra sà. Tó ọ̀nà táwọn fẹ́ gbà ṣe tiwọn ni.
Ṣe àjẹ́ kí n gbé wa ní mọ́tò.
Ẹ lọ gbé.
Ọlọ́run á yanjú ẹ̀. Ọlọ́run á yanjú ẹ̀.
Ẹ̀gbọ́n, small small now.
Bàbá, ẹ sọ fún wa kí ló gbé yín wá sílé ẹjọ́ lónìí.
Mo wá pa ìbò wá ṣe kíní ìpọ̀ ẹ wù.
Ẹ má worry bàbá, ẹ má.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, à ń gbọ́ yín.
Kí wọ́n sọ̀rọ̀ mi lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ kan ni wọ́n ló dóòyàn.
Watch the mic, watch the mic.
Títò yóò sì jẹ́ túmọ̀ sáwa. Wọ́n ní ọpọlẹ́rìn nígbà lé ó lè wọn ó tó mú. Sọ́yà rẹ̀ wá ní jẹ́wọ̀n ọ̀nà pọ̀, wọ́n ní kí la ikó bírèkì ẹ̀. Lọ́dọ̀ àwa òṣèré, gbogbo nǹkan bá ní so wá pọ̀ látàwọn obìnrin. Ẹ bá sì kíyèsí ẹgbẹ́ yẹn, a máa dáa fún ọ. Kò sóbìnrin òṣèré tó ṣe pàtàkì lóde òní tí ó pè wọn òfò kó kàn dín òun rí nínú ẹgbẹ́ mi ò rí tó wá dogun lọ́mọ ìbáṣẹ yìí lọ́tọ̀ ẹ wí ẹ pariwo ẹ wọ́n á dọ́gbọ́n fún un, ó dùn yàn púpọ̀. Mo sì mọ̀ pé ẹ̀yìn ẹ̀ ò lè dáa fún wọn. Sọmọ ọlọ́mọdé lẹ́wọ̀n torí kíni tí ì sì ṣe pé ẹ̀jọ́ ṣe dáadáa fúnra yín rí. Lèmi náà fọ bọ̀ wá wòran ni, èmi ò lẹ́jọ́ tí ń rò, mo wá kọ́gbọ́n ni kí n sì kẹ́kọ̀ọ́, kí n wo òtítọ́ tí ń bẹ Nàìjíríà, kí n wo èyí ti jẹ́, kí n wo òtítọ́ mi ó kù sí Nàìjíríà yìí, pàápàá wa òṣèré ìgbọ́rú ẹ̀rí láàrin wa pa múra wa lọ kóòtù nítorí pé ó bá mi sùn, ìgbọ́rí eré ni àwàdà ni, eré ni àwàdà. Mo sì pé lédì yẹn, mo ní ó jọ ọmọdé ni ẹnu wa lóòótọ́, ẹ lè ti lówó kéèyàn mọ́ jẹun lójúmọ́ ní bàbá, not how well, not how far, but how well. Àbọ̀lá ṣàtà ìfẹ́ gbọ́dún má dàrú rẹ̀ sí délé òdúlé o, délé òdúlé náà ò jẹ́ bá ń sọrú ẹ̀. Ọ̀dà jẹ́ ń sọ tí mò ń fẹ́. Mo ní Yọ̀mí Fábíyì tẹ́ ẹ fẹ́ mú tiẹ̀ mọ́, mo ní kò dá alátúnṣe ni ìfisà alátúnṣe onírọ́ ọlọ́kan náà ni wọ́n. Mo lọ́dà, mo fẹ́ ọgbà gbogbo ẹ̀ pátápátá. Ó ní ẹ mọ gbọ́ àbá ẹjọ́ ẹ bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Mo nínú ọkọ̀ ni mo wà ní òní lórí tẹ́ ń bá ń sọ ni ṣe bẹ́yìn náà bóbìnrin ẹ lè gbà kan ṣe bẹ́ẹ̀ fọmọ yín. Mo ní but now I'm talking to you as your father. Èmi ń bọ́ sọ̀rọ̀ bíi bàbá ń tẹ́mi ń fẹ́ nu ọkàn pa fóònù ó tán.
Nǹkan tẹ́ ẹ̀ sọ ń sì ni pé ẹ ti bá Princess sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí.
Princess kọ
Ìyábọ̀ Òjó.
Ìyábọ̀ Òjó ni princess, èmi ròjọ sọ̀rọ̀ torí princess gan ò fókà lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó là ń rí oríṣiríṣi recordings ẹ̀, òun là ń rí. Princess ò fókà.
Tó ń túmọ̀ sí pé Ìyábọ̀ Òjó lẹ bá sọ̀rọ̀.
Òun ni mo bá sọ̀rọ̀, kò lè pé mi ìbá ń sọ̀rọ̀ lórí fóònù. Ẹ̀ẹ́dẹ́ mo ti wá o. Yes.
Kí wá ní nǹkan tí Ìyábọ̀ Òjó sọ fún yín lórí ọ̀rọ̀ yìí?
Àwọn ọ̀gbọ́n tí ń wí yìí nù. Ó ní ṣe bẹ́ẹ̀ mi náà bóbìnrin, ó ní kí n bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, ṣé mo lè gbà kán ṣe irú ẹ̀ fọmọ mi? Sọmọ tiẹ̀ ló ṣe é fún, ó ní mọ́ bí mọ́. Ok, ó dáa, mo ní mo á pàṣẹ fún ọ gẹ́gẹ́ bí bàbá àti àbá àti Yọ̀mí o àti Ìjẹ̀ṣà, ẹ fẹjọ́ yẹn lẹ̀, tó bá tásìkò àwọn ẹgbẹ́ wa ò rí sí ló bá pa fóònù. Àbí mo ṣe à ń gbọ́ tògùn onítò kóòtù ọlọ́pàá.
Pẹ̀lú bó ṣe rí, ipa wo ni ìṣẹ̀lẹ̀ yìí máa ní lórí ẹgbẹ́ yín?
Kò lè níṣẹ̀lẹ̀ tí ọ̀dà lórí wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òde òní wọ́n kàn báyé bí ó dùn ni wọ́n ń jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ò darapọ̀ mẹ́gbẹ́, ṣùgbọ́n ẹ̀yin nísìnyí oníròyìn ẹlẹ́gbẹ́ àbẹ́ ẹlẹ́gbẹ́, ṣùgbọ́n síbẹ̀ náà a lè pé torí pé ọmọ kan ọ̀dà káwárè yọ̀bẹ tì á kọ́ lọ́gbọ́n, á wà fi tí ọ̀hún sáǹfẹ́ hàn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò darapọ̀ mẹ́gbẹ́. Ẹni tí ìbá sì sọ mẹ́gbẹ́ kọ́ sáì fa òfin wa ò mú, ṣùgbọ́n a mọ̀ wá individual. Èyí náà ni ó mọ̀ ọ̀pọ̀lọpọ̀ sún mẹ́gbẹ́ wa.
Kí lẹ̀ ń retí ní orí ìgbẹ́jọ́ yìí ní kóòtù lẹ́nu báyìí?
Mo ń retí kí wọ́n fi bàbá Ìjẹ̀ṣà lẹ̀.
Ṣé mọ̀ pé wọ́n ní ọmọ kékeré ni wọ́n fi ipá
Irọ́ ni wọ́n ó wá fipá bá lò. Ebi ẹ̀yin náà rí fídíò ọ̀hún sódò, ó lè ti ṣe ńgbà tí wọ́n ò jọ mọ̀. Irọ́ o, irọ́ o, irọ́ o.
Bàbá, Kọ́rọ̀ ètò délé ẹjọ́, kí nípa tẹ̀yìn àgbààgbà ẹgbẹ́ tẹ́ ti kó lórí ọ̀rọ̀ yìí?
Òfin, ẹ́? Kí ọ̀gbọ́n tí ń wí ni gbogbo wa ká gbọ́, gbogbo wa ká gbọ́ sẹ̀lẹ̀ ọ̀hún bí eré ni kinní ọ̀hún máa jọ láàrin wa. Wàláhì àmọ́ fi ṣeré bẹ́ẹ̀ náà tí wọ́n ẹ gbọ́dọ̀ pé ẹ̀dọ́ra yín, irọ́ lẹ̀ ń pa ẹ bá lé ṣé rọ́ ni.
Ṣé wọ́n lọ́kọ́ nù wọn? Wọ́n rèdè gbé kámẹ́rà fún ọ pé oṣù wájú ni. Ebi iléeṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ ti wá. Ẹnu ẹ má sọ bẹ́ẹ̀, ní mọ́ṣáláṣí gan wọ́n ń dóra wọn. Àbí ṣọ́ọ̀ṣì ni ẹ sọ no tell me.
Wọ́n láì sípá níbẹ̀ sà.
Láì sípá. Èyí ò mú pa wá, ẹ bá wò dáadáa, ẹjọ́ tẹ́nìkan rò lẹ́ ń gbọ́. Ẹ̀rí pọ́mọtọ̀ náà ń bẹ̀bẹ̀ pé dákun mọ́ ṣe ọ́, mọ́ bínú. Ẹni tí ó lò pa ọmọ bẹ̀bẹ̀ ni. Ẹni tí ó lò pa ìbẹ̀bẹ̀ ó yẹ kẹ́ ẹ wo yún mọ́lá. Ẹ sáà rí gbogbo recordings wọn àti lágọ̀ọ́ ọlọ́pàá, báwọn ọlọ́pàá náà ṣe yọ gìtì. Ìyà ó jẹ lómi tí èkú ní lágbára Ọlọ́run. Tọrọ gbogbo ẹni tí ọ̀yẹ́ wọn fìyà jẹ, tí wọ́n bá ti fìyà jẹ, ìyà ó jẹ wọ́n.
Bàbá, kí ni
Ẹ dárúkọ yín fún wa lẹ́ẹ̀kan sí bàbá.
Kí n ṣe kí ni?
Bá wa dárúkọ lẹ́ẹ̀kan sí.
Dèjì Adérẹ̀mí Ọlọ́fà iná lèmi jẹ́.
Kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún àwọn òṣèré tíátà Yorùbá lọ́wọ́ yìí?
Àní kí àwọn náà darapọ̀ kí gbogbo ọjọ́ kan, ibẹ̀ ẹ̀kọ́ kò ní fẹjú tó yìí. Ẹgbẹ́ ni wọ́n kọ́ rìpọ́ọ̀tù fún. Ṣùgbọ́n àti kínní àti kejì ẹ̀kẹta wọn ò sọmọ ẹgbẹ́ wa. A kàn án mọ́ra wa individually pé lágbájá ìdá sí mi, tàmẹ̀dò ìdá sẹ́gbẹ́, ó dá sí kankan. Ṣùgbọ́n àwọn ọmọ òde òní, owó làwọn dé bá. Bọ́lá ńlé ni wọ́n, wọn ṣe wàhálẹ̀ ní òjì ó sì jọjú fún wọn. Obìnrin kan máa sọ fún rúmi pé bàbá ṣe bẹ́yìn náà bóbìnrin tó bá sọ ọmọ yín wọ́n ṣe bẹ́ẹ̀ sí nǹkan ẹ̀jọ̀ ẹ̀ bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ rí pé díàrí ń ọ̀pọ̀ gbólóhùn yẹn gan ló mú mi wá pé èmi níjọ́ mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ah, ó sọ́kùn tẹ́ bí mi.
Bàbá, ṣùgbọ́n Mr Latin tó jẹ́ ààrẹ TAMPAN, ó ní Bàbá Ìjẹ̀ṣà, ó ní kì í ṣọmọ ẹgbẹ́ TAMPAN.
Bàbá, mo ní kan tó fẹ́ béèrè lọ́wọ́ yín sà.
Ó sọ nínú fídíò tó fi sórí Instagram ẹ̀ nígbà tọ́rọ̀ ẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀.
Kò purọ́, kòró òun lọ ga wa lórí ẹgbẹ́, òun ló lè mọ iye wa. Kò purọ́, kò lè jẹ́ mi kó pé ní sọmọ ẹgbẹ́, ẹgbẹ́ ẹgbẹ́ ta láì yóò dìde. Toró mọ̀ pọ̀ ọmọ ẹgbẹ́ ni mí. Bẹ́ẹ̀.
Bọ̀ bàbá, tó bá jẹ́ president of Nigeria, láǹfààní wà lára ẹ̀, ọ̀run sọ pé kò sọ ọmọ ẹgbẹ́.
Síbẹ̀ náà, èyí tó ṣe lẹ́rìí ló ṣèré sá. Wọ́n bá yí pé àǹfààní ń bẹ lára ẹ̀, ò ní sọ pé ìsọmọ ẹgbẹ́. Bẹ́ẹ̀ ni, àwọn náà ṣẹ̀ wá, àwa ní alẹ́lẹ́rọ́ yọ́rọ́ jìnnà tó bá di ẹ̀wì ni. A kì í jà sí afẹ́ni àfẹ́ni. Ẹ wò ń jọ̀hún tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí a ta tèmi bá àwọn àgbà lẹ́nu ẹ̀. Wọ́n yìí fún àìróbìnrin mu lọ. A ní tí wọ́n fi sọ yàn sọ́kùnrin láyà. Ṣé ẹ rí pé nira ni? A ní bí ó ṣe di sọ́ọ̀dì. Torí pé tó bá wà ní stéèjì ẹ̀ ní mọ̀. Ń bọ̀ lọ, bàbá wa ní kóbìnrin kan ká lọ. Wà ló lè ní wọ́n ń tẹ̀ náà gbọ́mọgbọ́mọ. Àwọn aṣẹ́wó, àwa kò láṣẹ́wó, a kò lọ́dọ̀kọ, a kò lólè, gbogbo obìnrin ń wá. Ìyá mi tó ọmọ wọn ó ti graduate wọn tó tún mú wá. Ó dùn nù. Èèló là ń gbà? Èèló ni wọ́n gbà lọ Ìyábọ̀ tó dépò tó dé yìí? Ṣé wọn ò dórí ni? Gbogbo ẹ̀ la mọ̀. Àmọ́ ríra wa, ṣùgbọ́n kò jẹ́ tuntun lójú wa. Ó ṣe àdógún. Èmi bẹ̀, ìyá rẹ̀ ń bò bẹ̀. Ń bọ̀ o, Igwe bẹ̀.
Ọláìyá.
Ọláìyá. Àjàlá bẹ̀ o. Kí nìyẹn? Ẹ má bínú. Kálukú bẹ̀ o, kò gbọ́. Ló jẹ́ ká wùwà náà fẹ́ wá pé ntí bá gbà o. Ìsàrò pé torí pé mo wá wòrán kóòtù ọlọ́pàá lè bomi lẹ̀. Ṣùgbọ́n tẹ́ wí ẹjọ́ tí mo ní èrò náà mò ń ròyìn. Kí n fọ́ lẹ́ran mọ́ wo bí ìdájọ́ lọ. Mo fẹ́ wọ́n fọmọ ńlẹ̀ lónìí. Omi yíká. Bẹ́ẹ̀ni, ó ní tiẹ̀ tí ọ̀dà o. Ọmọ tí ni èmi mọ̀. Ṣùgbọ́n kò jalè, kò ṣèṣekúṣe, kò wàkíwà. Bí ìbáṣepọ̀ ọ̀rọ̀ ń bẹ láàrin yẹn, obìnrin ò ní tẹ̀lé yẹn wọlé o. Àbí kí n má bẹ́ẹ̀ nìkan kan yín lọ́rọ̀, kí n sì pọ̀ yánú ilé, ó ṣòro. So wọ́n kàn róòpù ẹni o, wọ́n plan fún un. Ọlọ́run ó plan fáwọn náà. Òjò bá ń lọ.
Ẹ ṣeun.
Bàbá sọ̀rọ̀. Bàbá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ pẹ̀lú náà.
Ẹ wá ń ṣàmì.
Wọ́n lẹ̀ dúró. Wọ́n lẹ̀ dúró.
Bàbá Ọlọ́fà Iná tó jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ tíátà Yorùbá, àwọn náà ni a ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ tán yìí. Bàbá náà ti wà nílé ẹjọ́ báyìí, gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ. Wọ́n ní pé Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, wọ́n ní pé ọ̀rọ̀ náà pé ó ti wà nílé ẹjọ́ báyìí, pé àwọn sì wá láti wo ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, wọ́n ní yóò wo àwọn kó jẹ́ pé tó bá ṣeé ṣe kí wọ́n gba bẹ́ẹ̀lì Bàbá Ìjẹ̀ṣà lónìí. Gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ nípa ti ọmọ tí ọ̀rọ̀ kàn nípa ti Ìyábọ̀ Òjó àti Bàbá Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ tí wọ́n ní ò kì í ṣe ọ̀rọ̀ iléeṣẹ́ BBC News Yorùbá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, Ọlọ́fà Iná sọ pé àwọn wá sílé ẹjọ́ yìí láti wá ṣe ohun tí olóyìnbó ń pè ní sọ́pọ́ọ̀tì fún Bàbá Ìjẹ̀ṣà gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ tíátà Yorùbá. Wọ́n ní ohun tó gbé àwọn wá nìyẹn. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì BBC News Yorùbá, ilé ẹjọ́ gíga High Court ní ìlú Èkó ní Ìkẹjà, òun náà ni a ṣe wà báyìí, níbi tí a ti ń retí kí ìgbẹ́jọ́ Bàbá Ìjẹ̀ṣà kó tẹ̀síwájú lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án lórí ìfipá bá ọmọ kékeré ní àjọṣepọ̀. Gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú, ọ̀sẹ̀ tó kọjá ní ìgbà àkọ́kọ́ tí Bàbá Ìjẹ̀ṣà tó fojú ba ilé ẹjọ́, ìyẹn ilé ẹjọ́ májísírèètì ní Yàbá. Ṣùgbọ́n adájọ́ ọ̀hún sọ pé níwọ̀n ìgbà tí wọ́n ti ní kán gbé ẹjọ́ wá sí ilé ẹjọ́ gíga, wípé òun kò ní ọ̀rọ̀ láti sọ lórí ẹ̀ mọ́, nítorí ilé ẹjọ́ gíga ó lágbára lábẹ́ òfin ju ilé ẹjọ́ májísírèètì lọ. Ìdí rèé tí a ṣì wà níbí lẹ́ni BBC News Yorùbá, a ṣì wà ní ìkàlẹ̀, a ò tí ì lọ.